Káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ ńlé yìí. Mo kí gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin káàkiri gbogbo àgbáyé. Báwo lójú ọjọ́ ọ̀dẹ̀ ọ̀dà bí? Àwọn Yorùbá ní bàbá dami sórí ilẹ̀ ní ń bọ̀. Ogun tó ti sẹ́nu ayé gbogbo wa kò ní gbórí mọ́ o. Àwọn ẹlòmíà máa ṣépè wọn aláwọn ń ṣàdúrà wọn á ní ogun ayé àwọn Ọlọ́run bá wọn sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo ogun ayé yín Ọlọ́run ò ní sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀ o. Èpè tó wọnú àdúrà ni o. Ẹ máa sọ pé Ọlọ́run pa ogun ayé yín rẹ́. Wọ́n bá sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀, pẹ̀tẹ́lẹ̀ tó wà ta ní ọba ọ̀há kúrò. Wọ́n ní ogun ayé rẹ̀ Ọlọ́run bá ń parẹ́. Pa ogun rẹ́ kúrò nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Má sọ ọ́ di pẹ̀tẹ́lẹ̀. Pẹ̀tẹ́lẹ̀ tó wà kò sẹ́ni tó lè bá wa ṣe àfiwọ́ Ọlọ́run bá wa parẹ́. Ẹni ebi bá pa láàrin ijọ́ méjì yìí ọmọ yìí pé ogun ńlá tó jogun ìbọn lọ ni. Ẹni tí ò rówó légbé, tí ò rówó sùkú ọmọ san, ogun ńlá ni. Ọkọ tí ò rówó ọbẹ̀ fílẹ̀, ogun ńlá ni. Ẹni tí ò rówó gẹrí, tí ò rówó dirí, ogun ńlá ni. Ah! Wàá ní ogun ayé rẹ̀ Ọlọ́run sọ di pẹ̀tẹ́lẹ̀. Sọ pé ogun ayé rẹ̀ kọ́lọ́run ọba ọpa rẹ̀. Gbogbo ọ̀nà tógun máa bá wọnú ayé èèyàn, Ọlọ́run má jẹ́ ó ráyè wọnú ayé wa o. Ẹ rí, mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń fòtítọ́ jáwé, mo sì kí gbogbo ẹ̀yin tẹ́ ń fi òtítọ́ ọ̀nù wagbò. Mo wá kí ẹ̀yin tẹ́ kàwé, tẹ́ kẹ́kọ̀ọ́ lórí ọgbọ́n kan tàbí sí méjì. Gbogbo yín mo kí. Ọyẹ ìyá mi létí yẹn ẹ̀já jọ kọ́gbọ́n kan kún ọgbọ́n kan. Àwọn Yorùbá ń pe igi kan ní àfòmọ́. Àfòmọ́. Àfòmọ́ yìí jẹ́ ewé tí Elédùà tó ṣe ní mérekù ìyanu. Àfòmọ́ kì í légbò. Ara orí igi onígi ńbẹ̀ lòun tí dàgbà ní tí í ṣe ọlá ń tiẹ̀. Orí olórí lòun ń gbé kì í fi sọlá. Ẹ wá gbọ́. Àwọn ọ̀jọ̀gbọ́n a máa lo àfòmọ́ ajáde, àfòmọ́ aparun, àfòmọ́ làpálàpá, àtàwọn àfòmọ́ tó gbajúmọ̀ ni mo ṣàlàyé fún yín o. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ pàtó fún wa lónìí ni pé gbogbo àfòmọ́ tí jáfòmọ́ láyé òun ni mo fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀ fún wa. Ṣó wúlò? Àṣírí ayé. Torí ẹ̀ là á máa sọ fún àwọn èèyàn wa. Yorùbá ní Ọlọ́run ọ̀dẹ́ nìkan kọ́ máa ní láárí, èèyàn ni ọ̀jẹ́. Wọ́n dé nìyẹn, wọ́n sì máa dun ẹnu nìyẹn. Èmi ò dẹnu fún ọ o, kódà ń pé ọgbọ́n tí ń wí. Ṣùgbọ́n tó bá lè yá mi ní ìṣẹ́jú 5 tó kọ́gbọ́n bẹ́ẹ̀, èrè tiẹ̀ ni. Àfòmọ́ ipa wo ní ń kó nínú ayé àwọn èdè ènìyàn? Bàbá ńlá wa kọ́ ló gbin àfòmọ́, Ọlọ́run ló dá àfòmọ́ sára igi. Ó sì ní kó máa wúlò fún wa. Ọ̀nà wo làwọn ọ̀jọ̀gbọ́n fi tú ìdè tí Ọlọ́run fòye rẹ̀ hàn wọ́n tí wọ́n fi ń tú ìdè? Ọ̀nà wo náà wọ́n fi ń dínà ìdè kí aburú ọmọ wọ̀dí ayé ẹni àtẹnitọ́ ti wà nú ayé ẹ̀ kó lè kú òun bẹ́ẹ̀? Àfòmọ́ ò légbò, ó sì fi gbogbo orí ṣewé. Yorùbá ní màálùú tí ò nírù, Ọlọ́run ní bá a lé ṣinṣin. Tí ayé bá ń dá àyàn láàmú, Téèyàn mọbi tí oríṣiríṣi ọwọ́ ti ń pàdé lára èèyàn. Àwọn ọ̀jọ̀gbọ́n a máa fi àfòmọ́ túyàn kalẹ̀. Tí èèyàn bá máa lá àlákàlà jù, àwọn èèyàn á máa lo àfòmọ́ láti fi gba ìdáǹdè. Tí a bá jẹ́ni tí bá ní àìsàn ẹ̀jẹ̀ ríru, àwọn èèyàn á máa fi àfòmọ́, wọn á máa fi ṣe ìwòsàn lórí ẹ̀. Tí èèyàn bá máa jẹ gbèsè púpọ̀ jù tàbí gbogbo iṣẹ́ ìwù tó bá dáwọ́lé pàbó ní máa bọ́ sí. Kì í rérè débi yóò rojú owó, wọn á máa lo àfòmọ́ láti jẹ́ pé kó rí ìtúsílẹ̀. Ṣé ń bá mi dè o? Tí èèyàn bá ní oyún, àgbo tí ó máa wẹ̀ títí tí ó fi bímọ wẹ́rẹ́, ọ̀tá rẹ̀ gan ò ní mọjọ́ tí ó bí. Wọn á máa lo àfòmọ́ fún ìtú oyún sílẹ̀. Ẹ̀ńdẹ̀ yìí, tí èèyàn bá wà lájò pé àjò tí mo wà yìí jẹ́ eré tèmi ṣe, jẹ́ ìríre tèmi mú wálé, àfòmọ́ àwọn ọ̀jọ̀gbọ́n á máa lò ó láti fi ríre àjò kó. Oore ìfà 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 òun ni àfòmọ́ máa mú wá. Ṣe rí àfòmọ́ yìí, ẹ máa wá bá mi ká lọ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì ni o. A sọ̀rọ̀ nípa tùràrí rẹ̀. Èyí mo kọ́kọ́ fẹ́ sọ fún wa ńbẹ̀ ni àgbo àkọ́kọ́ nínú àfòmọ́, lílọ̀ ọ̀nà tá a gbà lo àfòmọ́. Àgbo tí a fi wẹ àfo tá a fi wẹ ìdè kúrò lára. Ẹlòmíín béèrè lọ́wọ́ mi pé ǹjẹ́ aláboyún lè wẹ̀ ẹ́? Kódà aláboyún gan ló wúlò fún jù. Ọmọ òòjọ́ ńkọ́, ó wúlò fún un. Àwọn ọ̀jọ̀gbọ́n máa wá ewé yìí kalẹ̀ síwájú ọjọ́ tíyàwó wọn ó bímọ. Tí wọn bá ní sílé, wọn sọ fún wa pé Àgbékẹ́, ó rí ewé yìí o, ọmọ yìí bá ṣáájú mi dáyé o, pé bóyá ibi tó ń lọ o, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, kẹ́ máa fi wé ọmọ náà. Ọmọ tuntun tá a bá fi àgbo yìí wẹ̀, ọ̀tá ọ̀ máa dì í ni, wọn ò ní rí ta kókó. Wọ́n dàbí ìgbà tí yàrá fẹ́ ta atẹ́gùn ní kókó ni, wọn ò lè rí di. Wọn ò lè rí di. Àgbo yìí dáa, òrèkóòrè là á máa wẹ̀ ẹ́. A máa ṣínà òjijì fún yàn. Tí ó bá ti gbàbọ̀dè pẹ̀lú ìṣẹ̀dá rẹ̀, àgbo yìí dáa. Tọ́ta bá pọ̀, tógun bá pọ̀, tí yàn bá ń lo àgbo yìí, Elédùà a máa fi ṣiṣẹ́ ìyanu nínú ayé yẹn. Àfòmọ́ ni ń wí fún yín o. Ṣé àfòmọ́ aparun wá ni àbáfòmọ́ ajáde? Èyíkéyìí àfòmọ́. Ìbá àfàgòmọ́ igi ọ̀pẹ, ìbá àfàgòmọ́ igi aparun, àbí ti igi ata, àfòmọ́ ni ń wí fún yín. Ṣùgbọ́n gbogbo àfòmọ́ yòówù tẹ́ ẹ bá já, ẹ rí i pé àfòmọ́ ẹ̀là wà mẹ́. Ewé ẹ̀là, ṣe mọ̀ pé àfòmọ́ ni. A máa sábà wà lórí ọ̀pẹ tàbórí ọdán. Ṣùgbọ́n àfòmọ́ tẹ́ ẹ bá já, báwo kọ́ pọ̀ tó, àfòmọ́ ẹ̀là gbọ́dọ̀ wà mẹ́. Ọwọ́ á ní májẹ̀mú o. Gbogbo àfòmọ́ yìí tẹ́ ẹ bá já, ìdí rẹ̀ ò gbọ́dọ̀ kanlẹ̀, ẹ gbọ́dọ̀ fi kan ilẹ̀ ẹlẹ́ báyìí. Ìwọ tó o bá fẹ́ já ní méje, ó já ní méje. Ìwọ tó o bá já ní mẹ́jọ, já ní mẹ́jọ. Òǹkà rẹ̀ ojú 7, 8, 16 lọ. Bọ́yọ̀ fẹ́ wa kọ́pọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ mi o, 7, 8, 16. Kí nìdí tó fi jẹ́ orí bẹ́ẹ̀? Wọ́n tó bá jẹ́ pé ọjọ́ 7 ló fẹ́ fi wẹ̀ ẹ́, ọjọ́ 7 ló fi kì í. Wọ́n tó bá jẹ́ pé ewé 8 lọ já, ọjọ́ 8 ló fi wẹ̀ ẹ́. Wọ́n tó bá jẹ́ pé àfòmọ́ 16 tí ó papọ̀ mọ́ra wọn lọ já, ọjọ́ 16 ló fi wẹ̀ ẹ́. Ọyẹ máa bá mi ká lọ. Báwo là á ti ṣe é?
Jẹ̀kúyà jẹ́.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ wá nǹkan fìdílé o.
Tèmi ṣe bí wọn ò dákẹ́.
Ẹ dákun.
Oyún dọdún kan wọn ò dákẹ́. Ọdún 2 kò bákan náà ni. Ọdún 3 pé ó yí lọ, ọdún 4 kù dẹ̀dẹ̀ kó pé, síbẹ̀síbẹ̀ oyún ga sí i. Oyún ga sí ọmọ ò wáyé.
Ẹ̀yin ìyá mi, ǹjẹ́ ń tẹ̀lé mi?
Bírí ohun gbogbo tó.
Ǹjẹ́ ń tẹ̀lé mi ká lọ? Ọ̀nà mẹ́ta là á gbà wẹ̀ ẹ́: ọjọ́ 7, ọjọ́ 8, ọjọ́ 16. Ọjọ́ wo ni Yorùbá pè ní ọjọ́ 16? 16 days ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá gbọ́. Ẹ ti wá àfòmọ́ yìí. Ó ti pé wọ́n tó bá jẹ́ pọ́jọ́ 7 lọ fẹ́ fi wẹ̀ ẹ́. Ẹ wàá dì í, ẹ dì í bá a ti di òṣùká. Tẹ́ bá ti dì í bá a ti di òṣùká, ẹ wàá fi odidi ẹyẹ lúlùú, ẹ fi sísàlẹ̀ rẹ̀. Ẹ gbọ́, odidi ẹyẹ àlùkò, odidi ẹyẹ agbe pẹ̀lú ẹyẹ àwọn òjìji fìrí. Àwọn èèyàn máa bèrè pé òun ní jẹ́ ẹyẹ òjìji fìrí. Kòwé ní jẹ́ bẹ́ẹ̀. Yóò wá jẹ́ kòwé dúdú. Wọ́n wà nísàlẹ̀. Ń kà fún yín àwọn àgbo yìí oríṣiríṣi ní fún yín o. Èyí ọba rọ̀ Ọlọ́run tó lè ṣe ń bẹ̀ ní o. Má dára ẹ láàmú o. Ṣé gbogbo ẹ̀ náà Olúwa máa wẹ̀yẹ káàkiri? Àpòlọ́ Olúwa máa dá èyí tọ̀. Àní wọn má dára rẹ láàmú. Bàbá tí wàá kó jọ bẹ́ẹ̀ tán, ọ wàá fi kóde odidi kan, ó fi sí láàrin, ọ wàá káwọn ìwé ìbò lórí. Ó ti kọ́ bò lórí. Bàtí a kò bò lórí tán, máa dẹ̀ là. Ó di ṣíṣe. Omi odò tí kì í gbẹ là á fi ṣe é. Omi odò tí kì í ṣe kíni tí kì í gbẹ òun là á fi ṣe é. Tó bá ti wá ṣe é tán, ó ti ṣe é tán, ó ti hó dáadáa. Bù ú sínú omi ìwẹ̀ rẹ, àwẹ̀ ẹ̀ láàárọ̀, àwẹ̀ ẹ̀ lálẹ́, kọ́sà ti jẹ́ ọjọ́ 7 ló fi wẹ̀ ẹ́. Wọ́n tó bá jẹ́ pé àfòmọ́ 7 lọ wá o, ọjọ́ 7 ló fi wẹ̀ ẹ́. Wọ́n tó bá jẹ́ pé àfòmọ́ 8 lọ wá, ọjọ́ 8. Wọ́n tó bá jẹ́ pé àfòmọ́ 16 lọ wá, ọjọ́ 16 ló fi wẹ̀ ẹ́. Ṣé ọṣẹ kan wá ń bẹ tá a máa fi wẹ̀ ẹ́ ni? Ọṣẹ ń bẹ tó fi wẹ̀ ẹ́. Ń ṣàlàyé ọṣẹ tó fi wẹ̀ ẹ́ fún ọ. Àní ọmọ kanjú, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan.
Òkùnkùn bírí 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 kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Táwọn ayé fi lè rán mi.
Ìgbà tí ẹ bá fẹ́ wá ọṣẹ tí ẹ fi tẹ́ fi wẹ̀ ẹ́, ewé àjẹ́ ọ̀bàlẹ́ tọ́rẹ́ dàálẹ̀, egbò àjẹ́ ọ̀bàlẹ́ ọ̀tán, Ẹ gbọ́ mi tí mo wí o. Ewé àjẹ́ òfòlé ní àwọn Yorùbá wa pè ní àjẹ́ ọ̀bàlé, òun náà ni wọ́n pè ní ẹyẹ ọ̀bà, òun náà ni wọ́n pè ní afẹ́lóru. Èyí tọ́rẹ̀ dàálẹ̀ rẹ̀ pẹ̀lú egbò ìdí rẹ̀ ọ̀tán. Ẹ lọ ẹ lọ ẹ lọ, ẹ wàá pín sí méje. Tó bá yẹ pé oníjọ́ mẹ́jọ ni ẹ pín sí mẹ́jọ. Tó bá yẹ pé oníjọ́ 16 ni ẹ ti pín ọṣẹ yẹn kalẹ̀ sí ọ̀nà 16. Tó bá jọ́sẹ̀ funfun lọ bá fẹ́ fi wẹ̀, ìbá àjọṣe green lọ fẹ́ fi wẹ̀, kọ́sá ti fọṣẹ wẹ̀. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? Ń ka nọ́mbà náà ká tó sọ parí iṣẹ́ náà torí àwọn olè tí ń jí fídíò wa gé. Ọyẹ mú gègé yín kẹ́ fi kọ́ +2348032983298. Ẹ jẹ́ tó wílẹ̀ kan sí +2348032983298. Ẹgbàá kan sí +2348133155111, +2348133155111. Ẹgbàá kan sí +2348089038658, +2348186869899, +2348186869899. Ẹ jẹ́ òfin ní nọ́mbà orílẹ̀-èdè Benin +22954651928, +22954651928. Ẹgbàá kan sí +22954651929, +22954651929. Àwọn nọ́mbà yẹn tó tẹ̀léra wọn ni. Akíbáàmọ̀ ẹ lè fẹ́ béèrè nípa àkọsẹ̀jáyé yín àbí ìtọ́jú àrùn ara léyìí tó jẹ́ ọlọ́jọ́ tó ti pẹ́, àbí lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò wa tó ti wà níta pé ẹ fẹ́ ká ràn yín lọ́wọ́ láti bá yín ṣe, àbí ẹ fẹ́ rà nínú àwọn ọṣẹ àtúndè, àwọn lọ́fíńdà ọlọ́kanòjọ̀kan àtàwọn ọṣẹ míì náà tá a lè fi síta tó jẹ́ pé ọ wà ní títà nílẹ̀. Tẹ́ ẹ bá kàn sí wa, ẹ bá ti béèrè fún èyí tó bá wà nílẹ̀, á sọ fún wa yìí pé ọ wà nílẹ̀, á sì sọ yìí rẹ̀ fún yín. Àbí wọ́n ọkùnrin ṣe kan sí lọ, wo obìnrin tí nǹkan oṣù rẹ̀ ń yọ̀ tàbí tí ń dúdú, tàbí ẹ ti wà nílẹ̀ ọkọ látọjọ́ tó ti pẹ́, ẹ̀ ń wojú Olúwa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí wa, á dára fún wa o. Ìdènà alákàlà ni gbogbo ẹ̀ ló wà nílẹ̀, kò ṣe jẹ́nu. Ìgbà tí ẹ bá ń wẹ ọṣẹ yìí, kò pé dandan kó wẹ̀ ẹ́ lálẹ́ o, àá wẹ̀ ẹ́ láàárọ̀, àá wẹ̀ ẹ́ lọ́sàn-án, àá wẹ̀ ẹ́ lálẹ́. Kọ́sá ti jẹ́ pé jọ́ méje, tó bá jẹ́ pé àfòmọ́ méje ló lò, jọ́ mẹ́jọ, tó bá ti jẹ́ àfòmọ́ mẹ́jọ ló lò, jọ́ 16, tó bá ti jẹ́ pé àfòmọ́ 16 ló lò. Tó bá wá wẹ̀ tán, ṣe rí ọṣẹ tẹ́ ẹ pín kalẹ̀ yẹn, ọṣẹ yẹn kọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa fi wẹ̀ jọ́ kọ̀ọ̀kan, ọṣẹ kọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa lò níjọ́ kọ̀ọ̀kan, ẹ máa wá kànkàn. Ẹ lè ra kànkàn alákọ̀wé tí wọ́n ń tà nísìn, ẹ sì lè lo kànkàn onígi tó bá wù yín. Kànkàn ẹyọ kan náà là á fi wẹ̀ gbogbo ẹ̀, kànkàn ẹyọ kan òun lẹ́ẹ̀ fi wẹ̀ gbogbo ẹ̀. Bọ́ọ̀lù ẹ̀ ti wá fi ẹ bá parí ẹ̀ tán. Even da kéèyàn lo kànkàn bílẹ̀ torí pé ó ní májẹ̀mú. Ṣẹ́rí tẹ́ bá parí ẹ̀ tán, ṣẹ́rí sákìtì yìí, sákìtì yìí, kí ni wọ́n ń pè ní sákìtì? Àwọn olóyìnbó á pè ní pátíkù. Àwọn kíní egbòogi nǹkan nǹkan tó wà nínú rẹ̀ bóòlù ẹ̀ ti wá sí. Ẹ wá jó, ẹni wọ́n bá ń jó, tí wọ́n bá jó tán, tẹ́ ti jó, ẹ wá ẹsẹ̀ tó pò mọ́ ọṣẹ míì, ẹ máa wá fi wẹ̀lẹ́ kọ̀ọ̀kan. Eléyìí jẹ́ àtúndè fún yín. Kódà báyìí bá gbá èèyàn lè máa wẹ̀ láàrin oṣù mẹ́ta mẹ́ta, bó sì wù èèyàn lè máa wẹ̀ lóṣooṣù. Tí bá ti ń di gbogbo ìgbà tó ń ṣe, kò nídìí kó máa pò ó mọ́ ọṣẹ mọ́. Ìyẹn àwọn sákìtì rẹ̀ ni kò nídìí kó pò ó mọ́ ọṣẹ mọ́. Ọkàn kó gírí, ó sì dì í sínú aṣọ funfun, ó gbẹ ilẹ̀, ó rí mọ́ bẹ́ẹ̀.
Tó bá ti jẹ́ pé ó wù ọkọ máa wẹ̀ ní báyá bí oṣooṣù. Ọ̀rẹ́ mi, tó bá ń lo iṣẹ́ yìí, àfòmọ́ aburú lè wọnú ayé rẹ̀. Dán wò, ó fún mi lábọ̀. Tí ọ̀wá jù báyìí náà, àní ọ̀dán wò, ọgbọ́n bẹ́ẹ̀ nù àwọn àgbàlagbà. Dán wò, àìsàn Ọlọ́run wọn àwọn àgbà fi ń jẹ̀kọ́ tí wọ́n fi sábẹ́ ewé ló ń gbọ́ yìí. Ǹjọ́ gbọ́? Eléyìí jẹ́ àgbo àkọ́kọ́ tá a sọ̀rọ̀ bá lórí iṣẹ́ àfòmọ́. Ẹ̀yin máa bá mi ká lọ ní sísẹ̀ǹtẹ̀lé o, torí mi máa fẹ́ kí n ṣàlàyé nǹkan kó yé ni yékéyéké ni o. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lò fún bóyá èèyàn ní àìsàn pé bóyá ẹ̀jẹ̀ ríru, àfòmọ́ tígi ìsáná òun ni kẹ́ ẹ lọ wá. Tẹ́ bá ti rí àfòmọ́ igi ìsáná, ẹ ṣe é dáadáa. Tẹ́ bá ti wá ṣe, ẹ pàpò mọ́ngà, báwọn ará Kútọ́nù ti pè ní wọn ní mọ́ngà, mọ́ngòrò ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ pàpò rẹ̀, ẹ pàpò rẹ̀ sí. Tẹ́ bá ti pàpò rẹ̀ sí, ẹ jẹ́ kí èpo mọ́ngòrò yìí, ẹ jẹ́ kó jẹ́ tútù. Egbò asúfẹ́yẹ jẹ́, ẹ fọ́ nù dáadáa kẹ́ sè é. Ẹnikẹ́ni náà máa mú lóòrèkóòrè, ṣùgbọ́n kó gbìyànjú kó máa foyin sínú rẹ̀ tí ó bá mú. Àwọn onídìí kankan lọ́dọ̀ yín ju àdúrà lọ, ẹ sá máa ṣàdúrà fún wa lọ. Yọ gbọ́ ẹni tó bá lò yọ bá yín lára mu. Mi ò fi ètò yìí sílẹ̀ torí kọ́ wá bá mi o. Ìwọ tí wọ́n bá ti bẹ̀ tí wọ́n ní ọba wọn ṣe, má ní wọn lára o. Yọ bá gbogbo ẹ̀yin tẹ́ bá lò, yọ bá yín lára mu. Eléyìí jẹ́ part 1 o. À ń tẹ̀ lọ ní kódà ó lè dé part 8. Ǹjẹ́ ń gbọ́? Orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ àdó àgbà. Ẹ pàdé wa ní WhatsApp group. Tẹ́ bá wọnú WhatsApp group wa, òfin wà o. Ẹ má sẹ́ndì fídíò kankan o. Àfi tó bá jẹ́ pé fídíò láwọn ètò tá a ti ṣe kọjá òun lẹ fi lẹ̀. Ẹ máa jẹ́ ńlá fún yín o. Á ìmọ̀tara ẹni nìkan pọ̀. Òfin la pè é o. Òfin la pè é o. Fídíò míì tó bá wá rí pọ́kọ́ yẹn lọ́gbọ́n ẹ̀kọ́ wà ń bẹ̀. Àwọn kan ni wọ́n ń darí gúrùpù kọ̀ọ̀kan. Ẹ pé àwọn tí wọ́n ń darí gúrùpù yìí pé ẹ dákun, fídíò yìí ẹ̀kọ́ wà ń bẹ̀, mo fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣé kí n post ẹ̀. Tí wọ́n bá ti ní kó fi síta wà pé wọ́n gbàṣẹ́ o, kó o tó fi fídíò yìí lẹ̀, lágbájá tó jẹ́ kan lára àwọn admin òun ló ní kí n fi lẹ̀, ẹnìkan ò ní yọ. Ẹnìkan wàá wù àkàntì ọ̀dà, ẹ máa sẹ́ndì sticker, àbí wọ́n gan lọ fẹ́ kí gbogbo èèyàn wá sẹ́ndì sticker good morning ìkíní kan. Á tọ́ bá ti ń sẹ́ndì àtiwá àti sticker rẹ, wọ́n yọ ojú síta ni o. Bákan náà wá ní ẹ má sẹ́ndì líǹkì inú ẹgbẹ́ kan wá nínú gúrùpù wa o, àfẹ́ o. Ṣùgbọ́n àyè gba kálukú láti kíra wọn bẹ́ẹ̀ dè. Tọ́ bá fẹ́ ṣe ọjọ́ ìbí, ẹ̀yin èèyàn ṣàdúrà fún mi, ó sì gbọ́dọ̀ lójú fọ́tò ẹ̀yọ̀ kan lọ. Ẹ ṣàdúrà fún mi, èmi ọmọ yín o. Má sẹ́ndì fọ́tò ọmọ rẹ, má sẹ́ndì fọ́tò ọkọ rẹ, ìwọ gangan tó wà nínú gúrùpù yìí nìkan ni. Àwọn èèyàn ń pè mí sí àkíyèsí kan. Wọ́n ní kí ló dé tó jẹ́ pé táwọn bá pè mí fún ìtumọ̀ àlá mi ò fi bẹ́ẹ̀ dá wọn lóhùn. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní sẹ́ mọ̀ yìí pé Ọlọ́run ọba tó fi gbogbo nǹkan lẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́ náà, ó fi kọ́má sí, ó fi ẹnu àlá sí. Ẹ́ mo ní kálukú ó máa pe pásítọ̀ tí bá ń lọ ṣọ́ọ̀ṣì rẹ̀, ìmáàmù tó ń kírun lẹ́yìn rẹ̀ máa pè é kó máa sọ fún un. Àwọn èèyàn rẹ́dì láti pè mí pa ni wọ́n máa fi aago dà mí láàmú, ẹ̀ sì wúlò fẹ́mi náà. Ẹ wúlò fẹ́mi náà, ẹni èmi náà bá wá dámọ̀ lèmi náà ń dá lóhùn. Ẹni tí ìwọ tí wọ́n mọ̀ yìí pé ìwọ ó wù wọ́n kọ́ máa pè ó, ọ̀ rẹ̀jísítà lọ́dọ̀ mi ni. Yìí tí mo kò sígbà tó pè mí tí ní dán ló ó lè torí pọ̀ wà nínú gúrùpù kan torí ẹ̀kọ́ kan máa pè mí, kọ́ máa pè mí fà ní gbogbo ìgbà pé ẹ̀ mọ́ alálàá kan. Ìyìn sì tiẹ̀ wá pé ẹ má pè mí o. Ó ní májẹ̀mú ni o. Ẹ ọkọ mi ló lóhùn lálàá kan mọ́ á ní mọ́ lẹ́ni tí ń pè yìí ní dán lóhùn. Ẹ ìyàwó mi ló lóhùn lálàá kan mọ́ á ní ń pè yìí ní dán lóhùn. Ṣẹ́rí mo ṣe ń kà. Bákan náà, ìwọ tọ́wọ́ bá wá béèrè àlá rẹ̀, torí pé gbogbo ohun tọ́lọ́run bá bá fún ẹ̀dá ọ̀fẹ́ ló fún wa, kò gbowó, dúpẹ́ ká dúpẹ́ fún un lọ. Má fi mẹ́sẹ́ẹ̀jì sílẹ̀ fún mi, sì má pè mí lórí wàsáàpù, ìní dá lóhùn, ìǹkọ́ tiẹ̀ dànù ni.
Ìwọ náà lọ fowó ra kírẹ́dìtì kò fi pè mí. Tí n bá bísì, ń sọ fún ọ pé mo bísì. Tí n bá sì free, màá lọ pé ìgbà báyìí màá free. Mo tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀yin èèyàn tẹ́ ẹ máa sọ pé ẹ máa wáyè fún wa, gbogbo nǹkan ó sì change, ń máa gbé aago àwọn èèyàn. Ṣùgbọ́n kẹ́yìn náà máa bá mi mọ̀ ọ́. Àkọ́kọ́ tí máa wà nú mọ́tò mi, fẹ́ kí n máa gbé kọ́ọ̀lù o. Mo jẹ́ nìkan tó yẹ pé gbogbo èèyàn tètè máa ń dóhùn mi mọ̀. Àwọn èèyàn sì máa disturb mi káàkiri ni. Ẹ dákun, ẹ máa bá mi gbọ́ ọ̀rọ̀ mi bí mo ṣe tó kalẹ̀ o. Ẹ rí pé gbogbo orú ọ̀rọ̀ yìí kò yẹ kí n sọ lórí ètò, ṣùgbọ́n ó lè kárí ayé, gbogbo èèyàn gan fi lè sọ pé wọ́n ti wí torí àwọn aláṣejù. Mo ti wí o, mo ti wí o. Ẹ dákun, ẹ tẹ̀lé àlàkalẹ̀ tí mo sọ fún wa. Ìlú Ìkòròdú ni mò ń gbé. Ọmọ bíbí ìlú Ìṣẹ́yìn ni mí. Bọ́ọ̀lù àṣẹ dọ́dọ̀ mi nílùú Ìkòròdú. Wọ́n mọ́tò tí ń lọ sí Ìkòròdú Garage. Ọba ti bọ́ọ̀lẹ̀ ń bẹ́, kọ́ wọ mọ́tò báyé kù. Ọba ti wọ mọ́tò báyé kù, kó sọ fún mọ́tò pé ẹ dákun, Emily bus stop ní ti bọ́ọ̀lẹ̀. Emily bus stop, Emily Street, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà, kò jù bẹ́ẹ̀ lọ. Bó sì jẹ́ pé bẹ́ǹsì ní mọ́tò ti gbé ọ, kó sọ fún ọ pé báyé kù ni wọ́n wọ̀. Bàbá ti wọ báyé kù ní bẹ́ǹsì. Ilé epo tó tà tó wà lẹ́gbẹ̀ẹ́ títí, rọra rìn sísàlẹ̀, ọ̀rọ̀ àwọn mọ́tò báyé kù. Tí wọ́n bá ń pe ìgbogbo má wọ̀ ọ́ o, báyé kù ní ọ̀wọ̀. Ṣùgbọ́n tó wọ́n bá rí mọ́tò báyé kù, wọ ìgbogbo. Tí wọ́n bá já ọ ní gbogbo tọ̀, wọ́n ti wọ mọ́tò báyé kù láti bẹ̀yìn. Wọ́n bá sọ fún wọn pé Emily ni wọ́n ti bọ́lẹ̀ o, Emily Street. Bí Emily tí wọ́n ti já ọ dùúlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ilé epo ni, ọ̀nà tó kọ́kọ́ kan kó tó délé epo yìí, ọ̀nà yẹn gan ni Emily Street number 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Tó ó yìí jẹ́ pé Kútọ́nù bá ní tí wọ́n bá sàtúwọ́ mọ́tò tí ń lọ sí Túndé Motors, ibi tí Túndé ti ń ta mọ́tò ní o. Ilé epo tó kọjú dàbí Túndé ti ń ta mọ́tò, ilé epo JNP, ọ̀nà tó jáde lẹ́ra ilé epo yìí tó kọjú dà ọ̀nà òkun, ìyànà apá òsì, vọ́n kínní, vọ́n kejì, vọ́n kẹta, vọ́n kẹrin, ìyànà ẹlẹ́ẹ̀kẹrin lápá òsì, wọ́n rárá ìyàwó bẹ̀. Tó bá ti yàwó bẹ̀, gbẹ́sẹ̀ díẹ̀ síwájú ní apá ọ̀tún rẹ̀, ó rí ìtaṣ kínní. Tó bá tó tiwá síwájú, ó rí ìtaṣ kejì. Kí ni wọ́n ń pè ní ìtaṣ? Ilé alágbèéká ní jẹ́bẹ́ o, táwa ń pè ní upstairs. Iwájú ilé alágbèéká ẹlẹ́lẹ́ẹ̀kejì lápá ọ̀tún rẹ̀, ó rí igi ńlá kan bẹ, ó ní ewé wẹ́rẹ́wẹ́rẹ́, géètì kan bẹ lẹ́yìn rẹ̀. Inú ilé yìí lọ́wọ́ máa lọ sàlẹ̀, ó ti bá àwọn èrò ń bẹ. Á dára fún ẹ o. Ọba fẹ́ rí mi, ó gba káàdì o. Ní ti Kútọ́nù, àpò 5 làwọn pè, ní ti Nàìjíríà 5,000 ni o. Á dára fún wa o. Yọ̀yẹ̀ wa kò ní yẹ̀ lẹ́ o. Gbogbo ohun tá a bá ń fẹ́, òun lè lédùá ó ṣe o. Ohun tá a fẹ́, Ọlọ́run yóò lè jìnnà sí wa o. Ẹ dákun, gbogbo wọn tí fídíò wa yìí bá ń dọ́dọ̀ rẹ, ẹ má máa dé mọ́lé. Ó kéré tán èèyàn 40, ẹ máa pín fún wọn. Àdúrà ni wọ́n máa ṣe fún yín, kó wúlò fáwọn èèyàn, kí wọ́n lè ṣàdúrà fún yín. Ẹ má dé mọ́lé. Ire o, ire kàbìtì.
Tálàwọ̀ ayé o, èé, àtàlàwọ̀ ẹni tí í ṣe ní bí kò ṣe ilé ẹni, bí kò ṣe ẹbí ẹni, bí kò ṣe ará ẹni. Àyíká ẹni lọ̀tá ẹni, àyíká ẹni lòdì ẹni, ayé. Gbẹ́bí kúrò lẹ́rù mi, ẹ máa jẹun gbẹ̀rù mi dórí. Gbẹ́sẹ̀ kúrò lọ́nà mi, ẹ máa jẹun bímọ ọ̀nà kí bímọ yé o. Ìyá abiyamọ.